Ìbò gómìnà Èkó, ilé-ẹjọ́ pàṣẹ kí wọ́n lẹ̀wé ìpẹ̀jọ́ mọ́ ògiri fún Sanwó-Olú. Àgbà ọ̀jẹ̀ òǹkọrin fújì kan táwọn èèyàn mọ̀ bíi ẹni mowó, Alhaji Kollington Ayinla, tí wọ́n tún ń pè ní Kébé Kwara, ló dáṣà kan nínú àwo orin àtijọ́ pé ẹni tọ́lọ́pàá mú tó lóun ò gba horo, òun ò gba kọ̀rọ̀, kó sá ti dé tẹ̀sán ni o. Ọ̀rọ̀ yìí ló ṣe wẹ́kú pẹ̀lú àṣẹ tí ìgbìmọ̀ onídàájọ́ tó ń gbọ́ awuyewuye tó bá súyọ níbi ètò ìdìbò sípò gómìnà nípìnlẹ̀ Èkó, èyí tí wọ́n ń pè ní tìrìbùnà lédè òyìnbó, pa lórí ìwé ìpẹ̀jọ́ tí wọ́n fi fẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú àti igbákejì ẹ̀ Dókítà Ọbáfẹ́mi Hamzat. Wọ́n láwọn méjèèjì takú, wọn ò gba ìwé ìpẹ̀jọ́ tí wọ́n fẹ́ẹ́ fi ké sí wọn wá sí kóòtù. Òun ládájọ́ bá pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ lẹ àwọn ìwé ìpẹ̀jọ́ náà mọ́ ara ògiri kóòtù àtàwọn ibi gbangba míì tí gbogbo ayé ń gbà kọjá. Adájọ́ ní bí wọn ò bá tẹ́wọ́ gbàwé ìpẹ̀jọ́ lẹ́rọ̀, á jẹ́ pé wọ́n á gbà lélẹ̀ nìyẹn, torí dandan ni kí wọ́n wá ṣàlàyé ẹnu wọn lórí ẹjọ́ náà. Olùdíje fúnpò gómìnà lẹ́gbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Gbadebo Rhodes-Vivour, ló tún kọrí sọ́dọ̀ ìgbìmọ̀ tìrìbùnà náà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù kẹrin yìí, nípasẹ̀ lọ́ọ̀yà rẹ̀, amòfin àgbà Ọlágbadé Benson, láti fẹjọ́ sùn pé gbogbo ìgbìyànjú àwọn láti fún gómìnà Èkó àti igbákejì ẹ̀ níwèé ìpẹ̀jọ́ lórí ẹjọ́ táwọn pè tako ìyànsípò wọn nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún 2023 náà ló já sí pàbó. Wọ́n ní Sanwó-Olú kò gba ìwé ìpẹ̀jọ́ lọ́wọ́ òṣìṣẹ́ kóòtù. Gbogbo àwọn òṣìṣẹ́ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n sì kọ̀ láti gba ìwé náà. Níṣe ni kálukú ta kété, wọn ò sì rí gómìnà náà sójú láti fún un níwèé ọ̀hún. Wọ́n ní bó ṣe rí lọ́dọ̀ Sanwó-Olú náà ló rí lọ́dọ̀ igbákejì ẹ̀ Hamzat. Wọ́n ní kò ṣeé ṣe fáwọn láti fóun náà níwèé ìpẹ̀jọ́ ọ̀hún. Nínú ìwé ẹ̀bẹ̀ míì tí wọ́n kọ sáwọn adájọ́, èyí tí nọ́mbà rẹ̀ jẹ́ EPT lag gov 04/2023, wọ́n rọ tìrìbùnà náà pé kí wọ́n fáwọn láṣẹ láti lo àwọn ọ̀nà míì láti fún àwọn olùjẹ́jọ́ méjèèjì yìí níwèé ìpẹ̀jọ́ ọ̀hún. Lára àwọn ọ̀nà tí wọ́n láwọn fẹ́ lò ní kí wọ́n lẹ àwọn ìwé ìpẹ̀jọ́ náà mọ́ ara ògiri kóòtù, ara ògiri fẹ́ǹsì ilé Sanwó-Olú àti ti Hamzat, tàbí kí wọ́n bẹ iléeṣẹ́ akólẹ́tà aládàáni kan DHL láti lọ fáwọn méjèèjì níwèé náà níbikíbi tí wọ́n bá ti lè rí wọn, tàbí kí wọ́n lẹ àwọn ìwé ọ̀hún mọ́ ẹnu ọ̀nà ọ́fíìsì Sanwó-Olú àti igbákejì ẹ̀. Lójú ẹsẹ̀ ní tìrìbùnà náà ti fòǹtẹ̀ jọ ẹ̀bẹ̀ yìí. Wọ́n ní kí wọ́n lọ lo gbogbo ọ̀nà míì tí wọ́n bá mọ̀ láti fún wọn níwèé ìpẹ̀jọ́ náà, torí dandan ni kíwèé ìpẹ̀jọ́ náà tẹ̀ wọ́n lọ́wọ́. Lẹ́yẹ òsọkà náà sì ni wọ́n ti lẹ àwọn ìwé ìpẹ̀jọ́ ọ̀hún mọ́ ara ẹ̀yìn ògiri kóòtù Roseline Ọmọtọ́ṣọ́ Court House, èyí tó wà nílùú Ìkẹjà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ 11 oṣù kẹrin yìí, nínú ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni olùdíje fúnpò gómìnà lẹ́gbẹ́ òṣèlú Labour Rhodes-Vivour àti ti People's Democratic Party Abdulazeez Ọlájídé Adédìran, táwọn èèyàn mọ̀ sí Jandor, ti pẹjọ́ tako ìyànsípò Sanwó-Olú nínú ètò ìdìbò tó wáyé. Wọ́n ní kí ìgbìmọ̀ tìrìbùnà náà wọ́gi lé ìdìbò yan rẹ̀ àti tìgbákejì ẹ̀ Ọbáfẹ́mi Hamzat. Ó kéré tán, ẹjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí àròpọ̀ rẹ̀ tó 48 ló ti wà níwájú ìgbìmọ̀ tìrìbùnà Èkó lórí àwọn ẹ̀sùn ọlọ́kan-ò-jọ̀kan àti màgòmágó tí wọ́n ló wáyé lásìkò ìdìbò tó kọjá lóṣù kejì àti ìkẹta ọdún yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.